Jésù náà ní bàbá àgbà, ọ̀gá náà master, Jésù náà ní bàbá ńlá. Jésù ló ní finance, gbogbo ayé ṣá ti gbọ́. Jésù ló ní finance o, gbogbo ayé ṣá ti gbọ́ o. Kò dìgbà tẹ́ ẹ bá ń ṣe marketing fún. Kò dìgbà tẹ́ ẹ bá ń ṣe promo fún o. Jésù ló ní finance, gbogbo ayé ṣá ti gbọ́.
The Bible says, "Who is he that speaketh, and it cometh to pass when the Lord has not commanded it?" Nobody.
Hey, oya my gum lọ. Kò ní ti packaging rárá, Baba God getting too much power.
Yes, o. Yes, o.
Ẹgbẹ́ fún ẹ̀wọ̀n lẹ̀ fún, ṣẹ́bọ̀n òun lọ́dà ọ̀run òun ayé.
Yes, Yes, o.
o. Oya, who get the final say?
Olúwa get the final say.
Follow the leader, yeah, don't know.
Olúwa get the final say.
Olúwa ló ní final say. We worship every day.
Jésù ló ní finance, gbogbo ayé ṣá ti gbọ́. Jésù ló ní finance o, gbogbo ayé ṣá ti gbọ́ o. Kò dìgbà tẹ́ ẹ bá ń ṣe marketing.